Adelé orílẹ̀-èdè Yorùbá, tètè máa bọ̀ wá. Gbogbo ọmọ òmìnira Yorùbá 2022 tí ń retí àti ń fojú sọ́nà láti rí gbogbo àwọn adelé wa pátápátá porogodo. Gbogbo ọmọ òmìnira Yorùbá 2022, mo kí wa kú ojúlọ́nà màmá wa tó ń bọ̀ láìpẹ́, Chief Mrs Modúpẹ́ Onítìrí aya Abíọ́lá, tí wọ́n máa sọ̀kalẹ̀ sórílẹ̀-èdè Yorùbá. Ní kété tí màmá bá ti dé, ìjọba Yorùbá bẹ̀rẹ̀ nìyẹn. Màmá àwa ọ̀dọ́, màmá tó ń fẹ́ oríire fún gbogbo mùtúmùwà, màmá tó ń sọ̀rọ̀ tó ń ṣe bẹ́ẹ̀, talk and do. Mua ni mo ń ké sí. Àwọn kì í figbá kan bọ̀ kan nínú. Ohun tí wọ́n bá máa ṣe ni wọ́n máa sọ. Wọ́n yàtọ̀ sáwọn tọ̀hún. Àwọn tọ̀hún ló máa sọ̀rọ̀ la ò ní bá bẹ́ẹ̀. Ọ̀rọ̀ mua kọ́. Tí mua bá sọ fún yín wípé àárọ̀ la wà, bẹ́ẹ̀ náà lórí gẹ́lẹ́ o. Mua kì í parọ́, kì í dẹ̀ sọ̀rọ̀ sẹ́yìn. Ẹni Ọlọ́run bá ti dúró tì, ẹnìkankan ò gbọ́dọ̀ bá àforígbárí láéláé. Àpáta ayérayé ni mua, tẹ́nìkankan ò lè bá figagbága. Mo fẹ́ kí gbogbo mùtúmùwà ó mọ̀ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin bloggers sọnù, gbogbo ẹ̀yin olóṣèlú oníjẹkújẹ tẹ́ ẹ sọ wípé ó ṣe jókòó sílùú òyìnbó tó ń pàṣẹ lórílẹ̀‐èdè Yorùbá, mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí gbọ́. Mú à ń bọ̀ láì jìnnà. Bí o lè lóru ládélé máa dé o. Ìgbà tí mua bá máa dé, kò sẹ́ni tó máa yé. Ṣàdédé la máa kàn déédé rí péjọba orílẹ̀‐èdè wa ti bẹ̀rẹ̀ ni. Ẹ bá mi sọ fún gbogbo àwọn ọ̀jẹ̀lú kí wọ́n máa palẹ̀ mọ́ sílẹ̀. Gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ṣé ẹ ti gbọ́ àbẹ́ ẹ̀ tí ì gbọ́? Adelé wa ń bọ̀ láìpẹ́ nígbà tá a máa bẹ̀rẹ̀ ìjọba orílẹ̀-èdè Yorùbá wa. Ẹ má gbàgbé o, màmá wa Tọ́kàndù náà ń bọ̀ pẹ̀lú. Gbogbo ọmọ Yorùbá, ṣé ẹ ti ń múra sílẹ̀? Tíjó tayọ̀ tẹ̀ríntọ̀yàyà la máa fi pàdé Mọ́remí orílẹ̀-èdè Yorùbá tiwa. Ẹ́sítérì tọ́lọ́run gbé dìde fún ìran yìí, àní Joshua tó ń kó wa lọ sílẹ̀ ìlérí ni mò ń perí ẹ̀. Ẹ bá mi kí màmá wa Chief Mrs Modúpẹ́ Onítìrí. Àdúró tọlọ́run kì í kúkú jogún òfo. Màmá, ẹ kú iṣẹ́ orílẹ̀-èdè. Gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ ẹ béèrè lórí ìkànnì lọ́jọ́sí wípé ṣáwa ọ̀dọ́ ò ní já yín kulẹ̀ láéláé, ọ̀dọ́ ò ní já mú àkulẹ̀ kankan. Ògo adúláwọ̀ lẹ fẹ́ gbé dìde, màmá, ẹ ò ní wọlẹ̀ láìròtì. Gbogbo ọ̀dọ́ ti ṣetán o. Èmi gbẹnu gbogbo àwa ọ̀dọ́ sọ̀rọ̀ pátápátá wípé gbọ̀ngbọ̀n la dúró dọmọ Onítìrí, gbọ̀ngbọ̀n la wà lẹ́yìn màmá wa. Ọ̀dọ́ tó bá sọ wípé òun ò nífẹ̀ẹ́ sóhun tí mo à ń ṣe, ẹ sọ fún wípé ó ti lárùn ọpọlọ. Ta ló wá sáyé tí ò fẹ́ rógolo? Ẹ wí fún mi náà, kò sí. Màmá, a ti ń retí yín lọ́jọ́ tó pẹ́, tẹ̀yìn tàwọn adélé. Ẹ̀yin gangan la mọ̀ gẹ́gẹ́ bí jagunjagun tó kójú òṣùwọ̀n, àní jagunjagun tó ṣetán láti yọ ìran rẹ̀ kúrò lóko ẹrú pátápátá ni. Ẹ̀yin yàtọ̀ sáwọn alẹ́nu lásán tí wọn ò ní nǹkan kan tí wọ́n fẹ́ ọ́fà. Talk and do, màmá. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, abiyamọ tòótọ́ tí ń fọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ pọnmọ́. Ẹ kú iṣẹ́ orílẹ̀-èdè wa, màmá, ẹ ò ní ṣubú lójú ìjà. Akọni obìnrin tí ò ṣe fọwọ́rọ́ sẹ́yìn ní mua. Ó ṣiṣẹ́ akin, ó dúró gbọ̀ngbọ̀n. Obìnrin kan ṣoṣo tó ju ẹgbàágbèje ọkùnrin lọ ni. Gbogbo ìgbà tẹ́ ẹ bá ti ń gbọ́ Chief Mrs Modúpẹ́ Onítìrí, ẹ máa fi dà hálẹ̀ gàràgà. Ọmọ Onítìrí ṣe bẹbẹ nílẹ̀ Yorùbá. Ó kó gbogbo petition wa pátápátá, ó sọ ọ́ di òmìnira fún gbogbo ọmọ aládé, ó sọ ọ́ di òmìnira fún gbogbo ọmọ káàárọ̀ òjíire. Ẹ wá gbọ́ o, gbogbo ẹ̀yin ọba aládé pépà, àwa ò fẹ́ yín lórílẹ̀‐èdè wa mọ́, a ò fẹ́ yín nílùú wa mọ́. Ẹ kó gbogbo kángára yín kẹ́ ẹ máa lọ. Àwọn alálẹ̀ ló máa yanba fún wa lórílẹ̀‐èdè Yorùbá. Gómìnà kan ò lè wá fọba jẹ lé wa lórí láéláé, torí pé a ti dòmìnira. Ohun táwọn alálẹ̀ bá ti yàn gẹ́gẹ́ bí ọba, ẹnikẹ́ni tí fá bá ti mú, òun náà la máa gbé sórí àlééfà gẹ́gẹ́ bí ọba. Òun ló máa wọ pẹ̀bí, ló máa jókòó sórí àpèrè. Orílẹ̀-èdè Yorùbá ti yàtọ̀ sí tàná. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ pé November 20 ya 2022 láti dòmìnira. Mo ké tó gbogbo ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn.
Ah, màmá, a ti ń retí yín o. Ọmọ Yorùbá ò lè dúró mọ́ láti rí yín. Ọkàn wa ti wà lọ́nà, a ti ṣetán láti fi jó tayọ̀ tìlù láti fi kí yín káàbọ̀ sórílẹ̀‐èdè Yorùbá. Gbogbo ọmọ Yorùbá pátápátá, ìkéde tá ò sanwó fún leléyìí. Wọ́n láwọn kan tún ti ń kóra wọn jọ, wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ rálì. Irọ́ o, ẹ má jẹ́ kí wọ́n tàn yín jẹ. Irọ́ fùtù fẹ́ẹ̀ tẹ̀, àwa ò mọ̀ nípa ẹ̀. Òmìnira Yorùbá 2022, wọn ò kọ ẹnikẹ́ni jọ fún rálì rárá, torí ọgbọ́n ẹ̀wẹ́, ọgbọ́n jìbìtì ni wọ́n tún ń gbé dìde. Wọ́n ti ní kán máa pín owó fún gbogbo mùtúmùwà. Ẹ má bá wọn gba owó ìsọnù, owó ìbànújẹ́. Owó tiwa ò tí ì jáde lórílẹ̀‐èdè wa. Tówó wa bá ti bọ́ síta, gbogbo ọmọ Yorùbá ló máa mọ̀. Ẹ má jẹ́ kí wọ́n tàn yín jẹ. Orílẹ̀‐èdè Yorùbá ti dúró o. Láìpẹ́ ọjọ́ o, àwọn adelé wa máa bẹ̀rẹ̀. Ẹ bá mi kí Black Lion ṣẹ̀rùbà wọn gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Òun ló ní kí n máa fọn rere fún gbogbo ọmọ káàárọ̀ òjíire wípé ká tún lọ fowó sápò òmìnira, kówó lè tètè pé, káwọn adelé lè tètè bẹ̀rẹ̀. Mo dé bí mo dúró náà o. Láìpẹ́ ọjọ́, ẹ tún máa retí mi nígboro. A tún pàdé láyọ̀.